Ìyà ti jẹ mí. Ah, ìyà jẹ mí o.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara ló ń ro mí.
Ní kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara ló ń ro mí.
Kí ló ṣẹlẹ̀? Ó sì kì í.
Ìgbòrúkí tó gbé sílé. Ó ti fẹ́ lù mí pa látàárọ̀. Àtàárọ̀ tó ti lọ báyìí ló ti ń fìyà jẹ mí.
Mummy, ẹ̀jẹ̀ lè pè mí lórí fóònù.
Mo fẹ́ kó gba fóònù lọ́wọ́ mi.
Ìyá Dámiláre.
Ìyá Dámi ló fò ní wọ́n ti pa.
Ó ń fìyà jẹ. Ó bá ìjà.
Ó kò ṣe pọ́ bá mi jà, ó lù mí.
Ọ̀tọ̀ tó, please, please, please.
Mummy, are you okay?
Mummy Dámiláre.
I'm not.
Ìyá Dámiláre.
Everywhere is paining me.
Ìyá Dámi. Come over here now.
Ṣẹlẹ̀ nílé yìí?
Hey, hey.
Ọmọ ìgbéka wọ́n nílé yìí.
Hey, what's it, what's it, what's it?
Dé, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́, please, kí ló ṣe fún ìyàwó mi?
Tó fi lù tẹ̀.
Kí n la tántà sàtàtà rí dọ̀ni.
Mo kẹnu lẹ́nu tiẹ̀. Lẹ́nu tiẹ̀.
Torí kò yé mi.
Tí n bá sọ ẹgbẹ́ kò ní da fáwọn tó bí ẹ sìn, ṣé ò ní ní mò ń rú sáwọn àna?
Mo lè yà mí lẹ́nu, àtìgbà tó ti wọnú ilé ló ti sọpọlọ ẹnu.
Èmi sọpọlọ tèmi nù. Náà tí wàá fẹ́ gbọ́ fún ìtòsí yóò máa tẹ́.
Kí ni mo ṣe?
Mo kó lẹ́tà kó lé, ó bẹ̀rẹ̀ sí lu ọmọ, bẹ̀rẹ̀ sí lu ọmọ fún mi. Òun lu ìyàwó mi. Ṣé mo fẹ́ gba ilé lọ́wọ́ ni?
Ó ti wá yé mi bá.
Àbí mo fẹ́ kó wá lù ú?
Ló ti yé mi.
Kí ló yẹ bẹ́ẹ̀?
Ìfẹ́ fún wo wá ìwọ́n tiẹ̀. Ṣó mọ̀ pé kíní ìyá tó bọ̀tà tó jáde, ìdí ẹ̀ ń gbélẹ̀, kò ń jókòó sílé, ó máa ń bí ìmọ̀ kan tó ń bá káàkiri, á tó bọ̀tà sórí gbogbo ìgbà tó bá bọ̀tà báyìí, máa máa ṣe kíni.
Wọ́n bí ẹ dá. Eléyìí ló máa fi tẹ́, eléyìí máa fi lé ẹ dànù. Ọ bí ọ̀dà, wait, ọ̀dà mi ní kòmù lẹ́yìn.
Yes.
Ṣé tí má jáde lọ sọ ọ̀dà mi ní kòmù lẹ́yìn?
Ó kú sínú lẹ́yìn gbà yẹn tó bá jáde.
Kémi kú sínú lẹ́yìn. Àwọn ẹ̀gbọ́n yà kú sínú lẹ́yìn. Àwọn ẹ̀gbọ́n tó tó mi lẹ́yìn á kú sínú lẹ́yìn.
Ìwọ ló máa kú sínú ilé. Àbọ̀ máa jẹ́ ti tútù jù.
Lọ filẹ̀.
Ẹ gbàgbé ẹ tó lọ, ẹ má sọ pé ẹ tútù.
Filẹ̀. Ẹ kí ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́?
Jẹ́ kó lè ka ìyá ìjẹ́ bó ṣe lọ ẹni.
Wá bá ìwọ́rí ẹ̀ kúrú.
Showing now on Premium TV.
Adekaz